La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. La fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ làwà tí a tún ti ń kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ kan bẹ tá à ń gbé yẹ̀wò lọ ní àná àti gbé yẹ̀wò tẹ́lẹ̀, ìyẹn nípa ọ̀rọ̀ Timothy Adégòkè àti Dr. Abdulrahman Adédoyin. Information kan tẹ̀ mí lọ tí wọ́n sọ, ó dẹ̀ jẹ́ nǹkan tó yà mí lẹ́nu, ṣùgbọ́n mo rí i pé ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ báyìí, a gbọ́dọ̀ fi lọ tó jágbà. Bàbá Gbàgede máa ń ṣe program, gbogbo èèyàn ló dẹ̀ mọ ipa tí Bàbá Gbàgede máa ń kó lórí iṣu ọ̀rọ̀ Adégòkè yẹn. But mo wá gbọ́ pé àwọn boys Dr. Abdulrahman Adédoyin, wọ́n ní wọ́n ń threat Bàbá Gbàgede mọ̀ pé wọ́n fẹ́ pa bàbá yìí. Àwọn nǹkan yẹn, area yẹn la máa touch, ibi tá a máa gbà lọ nìyẹn. Ṣùgbọ́n kó tó di pé a lọ, mo mú kinní kan wá fún yín gẹ́gẹ́ bí ìṣe mi. Ṣé nǹkan mo sọ pé tá a bá ti rí nǹkan tó lè ṣe gbogbo ọmọ Yorùbá láǹfààní, á mú wá fún yín. Dán wò ló dẹ̀ bí ìyá òkèrè. Ẹ̀yin tẹ̀ ń wò wá, bàbá tó jókòó yìí, àwọn ní igbákejì ààrẹ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti wá sórí ètò ìrí tọ́pọ̀lọpọ̀ àwọn ètò gbéṣẹ́ fún wọn dẹ̀ confirm ẹ̀ pé bàbá yìí èèyàn dáadáa ni wọ́n. Ṣé wá rí gbogbo ẹ̀yin tó bá yí pé ti pè wọ́n rí tẹ́lẹ̀, àbẹ́yìn tí ẹ̀ tí pè wọ́n rárá, ewé àtegbò òun ni nǹkan tí bàbá yìí gbé dání. Ká mú ewé ká dàpọ̀ mọ́ egbò tí wọ́n jogún bá lọ́wọ́ àwọn baba ńlá wọn. Dán wò ló bí ìyá òkèrè o. Ìwọ náà kàn tiẹ̀ pè wọ́n wò nìkan bọ́ ọ yẹ ọ̀rọ̀ ara rẹ wò. Tí wọ́n bá ti sọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ tán, wá bí wọ́n pé kí ni solution. Kedere báyìí ni wọ́n á fi hàn ẹ́, tí wọ́n náà dẹ̀ rí i pé ah, àṣorí tí ó gbé ni ló máa ń gbé aláwòrè kò ní. Bàbá ẹ kí àwọn èèyàn.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi ní gbogbo ibikíbi tẹ́ ti ń wò mí lákòókò yìí. Mo gbà ládùúrà fún wa pé gbogbo ojú tó ń wò mí lónìí, ojú náà ò ní fọ́ o.
Àmín.
Gbogbo etí tí ń gbọ́ mi lónìí, etí náà ò ní di.
Àmín o.
Gbogbo wa a ó kéré òkú délé o.
Àmín.
Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá.
Àmín.
Ẹnì kọ̀ọ̀kan wa ò ní fọwọ́ sórí ká gbẹ̀sẹ̀ jẹ́lẹ̀.
Àmín o.
Àní kígbe aburú nínú ilé wa o.
Àmín.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀.
Àmín. Tó ẹ̀yin olólùfẹ́ wa, àǹfààní tí mo mú wá fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó lọ ọmọ yín lọ́wọ́. Ẹ lè ti gbìyànjú káàkiri. Ṣé ẹ mọ̀ pé tá a bá mú òkúta dání báyìí, tá a wá ju òkò gbararara tó bá ń lọ, ìjẹ́ ẹ mọ̀ pé tí òkò bá tí ì débi tó ń lọ kò ní dúró? Ó lè ti lọ káàkiri. Bàbá tí wọ́n jẹ́ igbákejì ààrẹ gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà nípínlẹ̀ Ọ̀yọ́, igbákejì wọn ló jókòó yìí. Wọ́n dẹ̀ mọ̀ nípa ewé àti egbò. Ẹni tó dẹ̀ tó ti létọ̀ ni wọ́n. Tí wọn náà bá ṣàkíyèsí pé nǹkan kan bẹ tó ń da ìgbésí ayé ẹ̀ láàmú, torí pọ̀rọ̀ yẹn ò fẹ́ yé ẹ mọ́, bóyá o ti lọ káàkiri tẹ́lẹ̀, Gbìyànjú láti pe bàbá wò. Bàbá wọ́n máa ń pè lórúkọ kan.
Bàbá Ẹlẹ́yọ̀.
Bàbá Ẹlẹ́yọ̀. Bàbá, gbogbo ẹ̀ tó ń wù wá, mo ní ká gbìyànjú àti dán yín wò kẹ́ẹ̀kan tí ẹ̀ bá wọn yẹ ọ̀rọ̀ ara wọn wò àti ọ̀nà àbáyọ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sí tí ń bẹ láyé tí ò látúnṣe.
Kò sí tí ń bẹ tí ò látúnṣe.
Kò sí.
Gbogbo nǹkan tó bá dàbí ìṣòro, òkè ìṣòro, ẹ mọ̀ pé tá a bá sọ̀rọ̀ ìṣòro, ìṣòro náà ni ìṣòro ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò rọ́mọ bí, inú ìṣòro láti yọ. Ẹni tí ò lórí ọkọ, ẹni tí iṣẹ́ rẹ̀ ò lọ déédé, àwọn tó wà lókè òkun tí wọ́n fẹ́ gbàwé tí wọ́n rí gbà, ẹni tó yẹ pé ọmọ rẹ̀ ń ṣe tí ò ṣe tẹ́ lọ́rùn, ẹni tó jẹ́ pé kinní kan, gbogbo ẹ̀ inú ìṣòro ni gbogbo ẹ̀ wà.
Ìṣòro inú ogun ayé náà ni.
Ìwọ tó bá rí pé òun fèsì ogun kan tó ti kà ẹ́ láyà, àbó òun fèsì ìṣòro kan tó dàbí ìbànújẹ́ tó ń bà ẹ́ lọ́kàn jẹ́,
àbí àìsàn kan ń bẹ lára rẹ tó ń dé mọ́ra tipẹ́tipẹ́,
àbí àìsàn kan bẹ tó ń dé mọ́ra,
sọ́sìtà kó sọ́sìtà kó já gbọ́.
Pé bàbá Ẹlẹ́yọ̀.
Àìsàn wọn ó kó ń bẹ́ẹ̀.
Inú mi dùn pé látìgbà tẹ́ ti wá sórí ètò ìkànnì, mi ò rí èèyàn kan báyìí tó pè yín tó fẹjọ́ yín sùn láì dáa.
Láíláí.
Gbogbo wọn, wọ́n ní tán bá ti sanwó báyìí, kíá ẹ ti DHL oògùn àwọn.
Kódà ẹni tó bá fowó ránṣẹ́ sí mi, tó bá jẹ́ pé ìlú tó wà ó họ́ tí ó sì lè náwó, èmi á máa dá owó wọn padà.
Ẹ máa dáwó padà.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, tí àwọn èèyàn bá fẹ́ kẹ́ ẹ bá wọn yẹ ọ̀rọ̀ ìgbésí ayé àwọn wò àti gbogbo ṣe ń pé ogun olóríṣiríṣi ọ̀nà tí wọ́n gbà wọlé àtọ̀nà àbáyọ ẹ̀, táwọn èèyàn fẹ́ kí bàbá ẹ dákun, Ọlọ́run ló gbé iṣẹ́ tewétegbò yẹn lẹ́yìn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ àmọ̀ pé ẹ jogún ẹ̀ lọ́wọ́ bàbá ńlá bàbá yín ni.
Bẹ́ẹ̀ ni.
Nọ́mbà wo ni ẹ lè pè yín sí?
Ẹ̀ ń fún àǹfààní ẹni tó bá fẹ́ pè mí fún onírúurú ìbéèrè, nọ́mbà mi ni 090
090
60 300
60 300
508.
508. Ẹ jẹ́ àtúnpè lẹ́ẹ̀kan sísà.
090
090 60
60 300 508.
300 508. Ẹ jẹ́ àtúntún nọ́mbà yẹn pè sà.
090
090 60
60 300
300
508.
508.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin yẹn wà gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ fún yín. Ẹ̀yin tó bá pé ẹ wà lókè òkun, ẹ láti fi code number sí. Bàbá, ẹni pé 090.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹni 090 yẹn ti mọ code number Nàìjíríà, ẹ yọ zero wájú ẹ kúrò, zero tó bẹ̀rẹ̀ yẹn yọ kúrò, ẹ wàá sọ di +234 90 60 300
508.
508.
Bẹ́ẹ̀ni.
Nọ́mbà bàbá nìyẹn. Bàbá, oríṣiríṣi ọ̀nà lógún máa ń gbà wọlé.
Bẹ́ẹ̀ni.
Kí la lè sọ pé ó máa ń sábà fa ogun inú ìgbésí ayé yẹn?
Ẹ ṣeun.
N fẹ́ kẹ́ bá wa fọ́ sí wẹ́wẹ́.
Ẹ ṣeun, àdúrà yín ó gbà.
Àmín.
Elédùà ò ní kúrú làákà yín.
Àmín.
Ṣé ẹ rí n tí máa ń fa ogun sínú ìgbésí ayé ẹ̀dá ó pọ̀. Ṣé ń gbọ́ Yorùbá mi?
Bẹ́ẹ̀ni sà.
Ogun àfọ́fà wà o. Tó ti yé yín báyìí nísìnyí, tẹ́lẹ̀ pé ẹlòmíì fúnra rẹ̀ ní ó fọwọ́ ara rẹ̀ sínú ilé ayé rẹ̀.
Ní ó fọwọ́ ara ẹ̀ fà á.
Tí ẹ bá ti ṣe wípé nídìílé tí wọ́n ti bí yàn, tí wọ́n bá pa tàn fún yàn àbí wọ́n sọ fún yàn lọ́rọ̀ pé bóyá nǹkan kan bẹ́ẹ̀ nù ìdílé yàn tí yàn jẹ tó jẹ́ ìwọ̀ èèyàn.
Pé má jẹ́, tó bá jẹ́ nǹkan báyìí ló máa ṣẹlẹ̀.
Ìkànnù. Ẹlòmíì wà tó pé nínú ìdílé tí wọ́n ti bí wọ́n ní èèwọ̀, ṣùgbọ́n bóyá àwọn tó bí ti kúrò létí pẹ́ tí wọn ò jẹ́ kọ́mọ wọn ó mọ̀ pé nǹkan báyìí lè wà wọn. Tó ti yé yín bá nísìn, irú ẹni bẹ́ẹ̀ kò sí irú tó lè máa ṣe, kò lè nílọ síwájú.
Látàrí pé ó ń jẹ ìwọ̀.
Bẹ́ẹ̀ ni, látàrí èèwọ̀ tí ń jẹ, ó lè kó nǹkan jọ nísìn kó tún túká.
Fúnra rẹ̀ ló dẹ̀ kójọ.
Fún ara ẹ̀ ni o. Kódà pàápàá ẹni tá à ń sọ yìí, ó lè jẹ́ pé ẹni tó nírun ajé la ni, ṣùgbọ́n nítorí pé ń jẹ èèwọ̀ tí ó mọ̀, ó lè máa fogun sílé ayé rẹ̀. Ọ̀nà ogun kan nu. Ogun àtinú ilé wa ń bẹ o. Ẹni tó bá ní òsí ogun àtinú ilé wa ń tọ̀hún tanra rẹ̀ jẹ́ ni o.
Ogun àtinúlé wa.
Bẹ́ẹ̀ ni o.
Báwo lógun àtinúlé wa ṣe máa ń rí?
Òun ló pọ̀ jù, pàápàá jùlọ gbogbo ẹni bá jáde ní ìdílé olórogún. Ṣóyè bá mi yé yín?
Ó yé mi sà.
Ṣé ẹ ráwọn ìyá wa táwọn wò ó, gbogbo wọn náà kọ́ ni wọ́n lámọ̀ mọ́ra. Àwọn kan wà tí wọn ò lámọ̀. Yorùbá ní fùrọ̀ lóbi. Kò sí bá sì fọ́ tí ò ní rùn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó pọ̀ jura wọn lọ díẹ̀díẹ̀ ni. Ogun yẹn jáde nínú ìdílé ẹlòmíì tó yẹ pé ìdílé olórogún ni. Ìfẹ́ kọ́mọ mi ó tó ìfẹ́ kọ́mọ rẹ̀ ó tó lágbájá, ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ jọmọ mi lọ. Ṣé ẹ sì rí ogun burúkú tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí? A máa kéré láti ṣe, ṣùgbọ́n tó bá ti kànyàn tán, èèyàn lè mọ̀ bọ̀ bẹ́ẹ̀ lógún ọdún.
A máa kéré láti ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá kànyàn tán.
Bẹ́ẹ̀ ni.
Láàrin ogún ọdún.
Ẹni tí ó ṣèkà gan, Oògùn kà tó fẹ́ ṣe, ibi tí ó gbà jà, tí ó gbà ṣiṣẹ́, òun kò lè mọ̀. Torí pé ajá máma là ní bó bá ti dé ara, nǹkan tí ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀.
Ok ok.
Ọ̀nà ogun a máa wá láti inú ìdílé, ogun a máa wá látara obìnrin téèyàn fẹ́. Àwọn bàbá wa wọ́n pè ká pé ńgbà ayé àtijọ́, bàbá fẹ́ bí wọ́n bá fẹ́ bí nǹkan nísìnyí, wọ́n sá wọ́n wà kọsẹ̀jáyé rẹ̀ wò. Àpapọ̀ jùlọ tá a bá tiẹ̀ ti bí mọ́ kékeré láti wọ́n ti wà kọsẹ̀jáyé rẹ̀ pé tó ọmọ yìí o, kí là kọsẹ̀jáyé rẹ̀.
Wọ́n máa ń yẹ̀ wò.
Bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn ò ṣe bẹ́ẹ̀ dàbí mọ́ nísìnyí o. Ó wà nù nǹkan tó ń fa ogun sílẹ̀ ayé ẹlòmíì o. Bóyá ọmọ tí wọ́n bí náà, bóyá ọmọ yẹn, bóyá ọmọ tó jẹ́ pé irú àwọ̀ aṣọ kan ló gbọ́dọ̀ máa wọ̀, ìkan ló gbọ́dọ̀ wọ̀.
Ṣé kó tún ní aṣọ kọ́lọ̀ aṣọ tó máa ń dìtàmí wàhálà tó máa ń ṣẹlẹ̀ sí yẹn?
Bẹ́ẹ̀ ni o. Ẹni tí ìràwọ̀ rẹ̀ bá tako kó máa wọ nǹkan pupa, bí bá ń wọ̀, yóò máa níṣòro. Gbogbo ẹ̀ ló ní bọ́lọ́ Elédùmarè tó dá wa, ó ti fi ètò sí gbogbo rẹ̀. Àwa la kọjú sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yún mọ́ tí ọ̀pọ̀lọpọ̀ wàhálà fi ń di ayé ẹlòmíì. Ẹlòmíì bóyá ẹlòmíì wà tó yẹ pé obìnrin pupa kò gbọ́dọ̀, kò lè fẹ́, kó bá fẹ́ wàhálà ni, ó lè má bímọ.
Obìnrin Pupa lè má bàa lára mu.
pupa. Ẹlòmíì obìnrin dúdú lè má bàa lára mu. Obìnrin míì, ọkùnrin dúdú mọ lè má, gbogbo ẹ̀ ló ní.
Bàbá, ṣé pé ìrìn àjò ilé ayé ó ta kókó tó bẹ́ẹ̀?
Ó ta kókó jù bẹ́ẹ̀ lọ. Ẹlòmíì wà ní tí ń fagun sínú ilé ayé rẹ̀, ó lè jẹ́ pé ní tó gbénu ilé gangan ni nígbà tí ó bá mọ̀ nǹkan.
Báwo la ṣe wá ṣe ẹ̀ tọ́nà bá ti dàrú mọ́ lọ́wọ́ bẹ́ẹ̀?
Bí ọ̀nà bá wá, bọ́rọ̀ bá wá rí báwọn, téèyàn bá ti ṣèwádìí, téèyàn bá ti béèrè tó ti yé yín báyìí ní ìsìn pé tó nǹkan báyìí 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 ló ṣe rí, báyìí ló ṣe rí, kí ló fà á, èèyàn ó rí àṣírí ibi tí nǹkan ti wọ́ wá.
Èèyàn ra sírí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, téèyàn bá sì ti rí àṣírí rẹ̀, ní tó bá ti jẹ́ kéèyàn ó ṣe, èèyàn ó ṣe, nǹkan ó sì yàtọ̀. Pàápàá jùlọ kí n fi nǹkan kan yí àwọn èèyàn wa o. Ilé ayé yìí, béèyàn ò bára rọ́ kò lè rò ó tọ́ o. Ṣùgbọ́n gbogbo ayé náà kọ́ ló nírọ́. Gbogbo ayé kọ́ ló nírọ́ o. Kò rọrùn ká wá sórí afẹ́fẹ́ lónìí, ká tún wá níjọ́ kan ká máa ṣe tí ò dáa.
Ebe yìí lẹ jókòó tọkàn yín balẹ̀ lórí afẹ́fẹ́ yìí.
Ìgbowó lọ́wọ́ èèyàn kankan.
Kódà ẹnìkan pè mí, ó ní Ẹnìkan pè mí, ó ní bàbá tiẹ̀ ṣe nǹkan tó jọ̀ lójú.
Ẹni tí mo bá gbowó lọ́wọ́ rẹ̀.
Mo ní kí lẹ ṣe o? Ó ní òun gbéṣẹ́ kan fún yín, ibi tí òun wá wà, ó ní kan lára àwọn Africa country bíbá yìí ni.
Bẹ́ẹ̀ ni.
Ó ní iṣẹ́ òun kọ̀ wá tètè wá, ó lóun tiẹ̀ ti fìbínú sọ̀rọ̀ sí yín, ó lóun rò pé bóyá àwọn gbájú ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́mọ kí nìkan ìyàlẹ́nu tẹ́ ṣe, ó ní lẹ bá send owó òun, lẹ bá dá padà fún un.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn wà, àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ o. Téèyàn bá ti fún mi lówó, bóyá owó tó fún mi nígbà téèyàn bá fún mi ní bóyá 50,000 ní ìsìn kí n fi ṣiṣẹ́, ṣé wọn á torí 50,000 bó kọ̀ mí jẹ́? Tí n bá wá ṣiṣẹ́ nǹkan, tí n bá rí pé ìrọ́ náà gbé ìlú tó wà, tí mo bá gbé dé fáwọn ọmọ pé kí wọ́n gbé lọ bí tá a ti fi nǹkan ránṣẹ́ mọ́ ní ìlú àwọn èèyàn lọ bẹ́ẹ̀, ṣe mọ̀ pé mo sì ti gbowó lọ́wọ́ rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Níwọ̀n á pè pé tò sóò léèyàn tó lè wá sí ìlú Ọ̀yọ́ tí ò bá ti ní, máa dáwó rẹ̀ padà.
Ẹ dáwọ́ ẹ̀ padà fún.
Àìmọye èèyàn bẹ́ẹ̀.
Bàbá, ẹ bá ń tún nọ́mbà yín pẹ̀lẹ́ kan sísà.
Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí: 090 60 300 508.
090 60 300 508.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àtúnpẹ̀lẹ̀ kan sí ká tó bọ́ sórí topic.
090 60 300 508.
090 60 300 508. Now, ẹ̀yin èyẹ já lọ lórí topic tá a gbé wá. Bàbá, mo lérò pé ẹ gbọ́ nípa ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nílùú Ilé-Ifẹ̀. Tá a bá sọ pé ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn, ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, torí pọ̀rọ̀ yẹn ti pẹ́, òun ni nípa ọ̀rọ̀ ilé ìtura Hilton Hotel tí wọ́n sọ pé ẹnìkan tí ń jẹ́ Dr. Abdulrahman Adédoyin, wọ́n ní bàbá yẹn ló ní, wọ́n ní olóyè ńlá lónítọ̀hún nílùú Ilé-Ifẹ̀. Àti ẹ̀fìgbà kan gbọ́ gan pé wọ́n ní bàbá yẹn gan òun gan dùpò fẹ́ jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ kó tó di pé ọba Babátúndé Ògúnwùsì wọ́n jẹ́ kínní yẹn mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n eré ni àwàdà ni ọ̀rọ̀ ikú akẹ́kọ̀ọ́ yunifásitì ìlú Ilé-Ifẹ̀. Wọ́n pa arákùnrin yẹn ní Timothy Adégòkè. Ẹni tó ní ilé ìtura ní jẹ́ Dr. Abdulrahman Adédoyin. Ẹni pé adéṣe something náà ló kàn méjèèjì. Wọ́n ní arákùnrin yìí ó lọ́ọ̀jì sí ilé ìtura yẹn. Mo fẹ́ kàn yàn díẹ̀ fún yín nínú ọ̀rọ̀ yẹn kẹ́ ẹ lè mọ ibi tí ẹ ti bá fojú àgbà wò. Wọ́n ló lọ́ọ̀jì sí ilé ìtura yẹn ni ó sì sanwó, ó wọlé sùn láyọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n ààyè ni wọ́n ló wọlé, wọ́n ló kú rẹ̀ ni wọ́n gbé jáde. Wọ́n wá sàdédé gbé òkú ẹ̀ jáde lásán, bóyá káti ẹ̀ pé ó kú, àwọn òbí ẹ̀ àbáwọn fámìlì ẹ̀ wá gbókú ẹ̀ jáde. Wọ́n ní sàdédé ni wọ́n rí i pé wọ́n lọ ń sin sí ọ̀nà ibì kan, wọ́n náà ń pè bẹ́ẹ̀ ní Ẹdẹ Road. Àwọn tó lòtẹ́ẹ̀lì wọ́n lọ jù sínú igbó kan bẹ́ẹ̀. Mo rò pé bóyá tó bóyá ẹ̀jẹ̀ máa ń ké ńgbà míì bí ẹ ṣe máa ń sọ. Àṣírí bá tú.
Ìgbà táṣìírí tú, wọ́n gbé ìwádìí dìde. Nínú ìwádìí tí wọ́n ṣe ni wọ́n wá ní wọ́n rí i pé wọ́n ní wọ́n pa sínú òtẹ́ẹ̀lì ni. Wọ́n láṣọ tó fi bora, ẹ̀jẹ̀ wà ń bẹ̀, ẹ̀jẹ̀ wà yàrá ibi tó wà. Wọ́n bá béèrè pé sọ́dọ̀ yìí ò ní kámẹ́rà ni? Wọ́n ní kámẹ́rà yàrá kan ò ṣiṣẹ́, kìíní kan ò ṣiṣẹ́. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́ yìí, ẹni tó nílé ìtura Hilton àtàwọn òṣìṣẹ́ wọ́n ní ẹ bá sọ pé káwọn múlẹ̀ pípé tó ṣẹlẹ̀ yìí o, ẹnì kankan kò gbọ́dọ̀ sọ ò ní ẹ bá múlẹ̀. Ṣùgbọ́n lédè kan ṣá, àṣírí tú. Àṣírí tó wá tú yẹn, òun ló fà á tí ọ̀rọ̀ fi délé ẹjọ́. Ilé ẹjọ́ lọ̀rọ̀ wá wà tí oríṣiríṣi àwọn ọ̀rọ̀ fi ń jẹyọ. Bàbá tó jẹ́ àgbàlagbà mòfin ni lọ́ọ̀yà Fẹ́mi Fálànà, wọ́n dá sọ̀rọ̀ yẹn nígbà pé wọ́n sí. Nínú pípè tí wọ́n pe bàbá Fálànà sí, bàbá Fálànà làwọn ò ní gbowó, bó ṣe jẹ́ pé àgbàlagbà lọ́ọ̀yà ni wọ́n, ẹni tí ó sì pè wọ́n, òun tó wọn ò lò lọ dáadáa. Bàbá yẹn làwọn ò gbowó, wọ́n máa ṣẹjọ́ yẹn lọ́fẹ̀ẹ́, àwọn ó dẹ̀ rí dájú pé ìdájọ́ òdodo ó fìdí múlẹ̀. Lédè kan, ìgbẹ́jọ́ tó wá wáyé nìkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí wọ́n dénú court premises, wọ́n ní àwọn kan bẹ tí wọ́n dàbí ọmọ gànfẹ́ tán pè ní tọ́ọ̀gì. Wọ́n ní wọ́n wá sọ pé àwọn ò ṣekú pa àwọn kan lára àwọn tó jó níròyìn. Ṣùgbọ́n eléyìí tó súnmọ́ wa ń bẹ̀, ó ní bàbá kan tán ń pè ní bàbá Gbàgede Ìmọ̀. Bàbá Gbàgede Ìmọ̀ yìí, àwọn máa ń lọ sí kóòtù yẹn àbí kán rán yẹn lọ kóòtù yẹn gbà míì láti lè mọ bí ìgbẹ́jọ́ ṣe lọ ń bẹ̀. Wọ́n ní àwọn bọ́ìsì tí wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ fún ẹni tó nílé ìtura yẹn, toró nítọ̀hún sì wà ní ọgbà ẹ̀wọ̀n ní ìlú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun. Ibi tó ti á wá ní ẹni yẹn pariwo jáde pé wọ́n fẹ́ pa òun. Ṣẹ̀dẹ̀ gẹ́gẹ́ bí oníròyìn, tá a bá gbọ́rù nǹkan bẹ́ẹ̀, a gbọ́dọ̀ tún sọ nǹkan kan lé lórí, ká gba ìmọ̀ràn ẹ̀yin àgbà náà. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ní ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ.
Ṣàdédé ni mo wà nulẹ̀. Ó ní mo rí kọ̀ọ̀kan, mo gba kọ́ yẹn, mo gbóhùn tẹ́ni yẹn gbé. Kí n dẹ̀ tẹ rìkọ́dì torí mo ti gbóhùn yẹn pé ohun eléyìí ló bí ṣeréṣeré. Àbá gbàgede àbí kí wọ́n ń pè ẹ́, àwọn ọmọ oró ni o, àbá jẹ́ tán. Kí n dẹ̀ tẹ rìkọ́dì pètò kan tó jẹ mí lórí fóònù, kí gbogbo èyí kí n rìkọ́dù ẹ̀ sí gbogbo ayé o. Àfipáwú unknown number ebo tí n bá ti rán unknown number, àwọn tó wà lábúrọ̀dù gbà mí tán bá pè wọlé, unknown number ni nọ́mbà wọn máa gbé jáde. Ìgbà míì ó lè gbé 01 kókọ Lagos. Oríṣiríṣi nìyẹn máa ń ṣe tiẹ̀. Èyí tí mo rò nìyẹn tí mo fi gbé call yẹn. I thought the call was from one of the fans tó wà lábúrọ̀dù. But to my dismay, láàárọ̀ yìí mo rí i pé ara àwọn boys ni. Boys ta ni? Àwọn boys Adédoyin. Ó dẹ̀ pa fóònù, kò tiẹ̀ jẹ́ kí n àṣé wọ́n ti lọ fi ohùn lẹ̀ fún mi lórí voice note lórí WhatsApp. Ohun tó wá funny ni pé nọ́mbà tí WhatsApp yẹn náà gbé jáde kì í ṣe nọ́mbà kan tó gbádùn. +234 Nigeria code, ó wá kọ 03. Bóyá ẹ bá kọ nọ́mbà, ẹ bá ní post nọ́mbà ẹ̀ síta, but 03 àti àwọn nǹkan kan àtàwọn nǹkan kan ṣá, nọ́mbà tí ò ṣe é pè. Bóyá app ni wọ́n lò fún ní o, débi pé ká má lè fi trace àwọn ní, I wouldn't know. Voice note yẹn ó wọlé tó bí ẹ̀ẹ̀mẹ́fà. Mo wá play ẹ̀, mo rí pé different ohùn lóhùn yẹn, but the same subject matter. Mo wá rò pé a máa gbóhùn àtùpànú ẹ̀, mi ì gbóhùn àtùpànú ẹ̀, kò sóhùn àtùpànú wọn. Àwọn ohun tí mo gbọ́, èmi ì gbọ́ rí. Orúkọ tán dẹ̀ dá, mi ò gbọ́ rí. Ó dẹ̀ dá mi lójú pé kì í ṣorúkọ ara wọn náà dá. Voice note yẹn sọ fún mi pé Kí n jáwọ́ lórí ọ̀rọ̀ Adédoyin. Ó dẹ̀dẹ̀ lẹ́ẹ̀kejì tírú ẹ̀ máa ṣẹlẹ̀. Ṣé ẹ gbàgbé pé ní last year, wọ́n ṣe pè mí nìyẹn tí wọ́n intimidate mi? But voice eléyìí, ó speak, it spoke volume or it speaks volume. Ó sọ, ó kó àwọn nǹkan tó pọ̀ sínú. Mo gbé wá, a máa play ẹ̀, ẹ̀yin náà máa gbọ́. Ẹ pàjẹ́ balẹ̀rù, ẹ̀ kì mọ́lẹ̀ ẹ̀rọ bí ó rẹ̀ kọ́ o.
Ok, ẹ já gbọ́.
Ọlọ́run lèmi fi ṣe àtẹ̀gùn, Ọlọ́run ni mo fi ṣe aláfẹ̀yìntì mi. Ọlọ́run wà bẹ́ẹ̀ tó ń ṣọ́ èmi, tó dẹ̀ ń ṣọ́ àwọn ọmọlẹ́yìn mi tí mò ń kó káàkiri. Toráwọ̀ ò ní ṣe òjòrò, a ní parọ́, a dẹ̀ ní a ní bàtẹ̀yàn jẹ́. Orí òdodo náà la máa dúró sí. Ṣàdédé ni mo rí message yẹn tó jẹ́ pé kìdọ̀hùn náà filẹ̀ níbẹ̀. Àwọn nǹkan míì wà tó sọ tó correct, àwọn nǹkan míì wà tó sọ tó wrong. Ara ẹ̀ ni pé àwọn rányàn lọ báyàwó Timothy Adégòkè kó kówó lọ, wọn ò gbà. Ọlọ́pàá lèmi gbọ́ pópó ìyàwó Timothy tó dẹ̀ sọ fún wọn lóòótọ́ lóòótọ́ pé àwọn máa fún wọn níye kan kìíní kan pé káwọn settle out of court. Ìyẹn ká tó bẹ̀rẹ̀ Òṣogbo. Ìyàwó Timothy dẹ̀ sọ lórí kìíní yẹn pé òun ò gbowó. Gbàtà ọlọ́pàá yẹn dàlámù dàlámù títí, ó sọ fọlọ́pàá ìpókè kọ́ máa bọ̀ lérùwà. Wọ́n dẹ̀ kọ́ wọn yọjú. Ọlọ́pàá ẹni láéláé àwọn olè wá sí Èrúwà. Wọ́n pe Gbadé náà, the same thing náà ní Gbadé sọ. Bọ̀gbà tẹ́ni máa sọ nú audio tiẹ̀, ó ní àwòrán yàn lọ báyàwó Timothy àti Gbadé, wọ́n kọ̀ jálẹ̀. Èmi ni mo dẹ̀ fàtọ́ fi gbowó. Ẹ má jẹ́ dà wá láàmú, ẹ jẹ́ kọ́kọ́ play voice note yẹn kí n wá sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ bá mi play voice note yẹn.
Hello, hello, ṣé bàbá gbàgede mọ́ ni mo bá sọ̀rọ̀ yẹn, àbí kí ló máa ń porúkọ ẹ náà? Ṣé aláwìyé ni àbẹ̀wò ló ń jẹ́ ń bẹ̀? Èyí tó bá wẹ̀ kó gbàgede ẹ̀ bọ̀ gbọ́, mo fẹ́ kó o tẹ́tí ẹ̀ kó o gbọ́ nǹkan tí mo sọ báyìí. Ṣé o rí gbogbo ìgbésẹ̀ tó ń gbé lórí case Adédoyin àti Timothy? Mo fẹ́ fi tú ẹ létí wípé gbogbo ibi tó ń rìn sí, gbogbo tó ń ṣe, òun là ń rí o. A dẹ̀ ń follow gbogbo case yẹn bó ṣe ń lọ bọ̀. Mo fẹ́ mú dá ẹ lójú lẹ́nìí wípé ṣé o rí gbogbo àwọn iṣẹ́ tí ò lérè tó ń jẹ́ tó ń ṣe yìí, ó máa já ẹ síbi kan o. Ṣé o ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn, gbàgede ìmọ̀? Mo fẹ́ fi tó ẹ létí, gbogbo Van Dam tó ń ṣe, àwọn tó ju ẹ lọ, wọ́n ti try ẹ̀, níbo ló wà lẹ́nu? Mo fẹ́ fi tó ẹ létí pé ó máa wà better pé kò ṣe kí ni, kò bá dàn lórí case, because ibi tẹ́ ẹ bá ọ̀rọ̀ yìí dé sí, ẹ̀yin lẹ fẹ́ lójú débẹ̀, and àwọn iṣẹ́ tí ò lérè tó ń jẹ́ ìkólé pay ẹ̀. Ó lọ bí Oríyọmí ni, Oríyọmí gan-an tó kárí wọlé, níbo ló wà lẹ́nu? Tó o bá fẹ́ kó rí parí igbó, mò ń sọ fún ẹnì yẹn kó ṣe kí ni, kó jáwọ́ nínú ọ̀rọ̀ yìí, torí pé ibi tẹ́ ẹ bọ́rọ̀ ìdé sí, èmi fẹ́ mú dá ẹ.
Bàbá, mo fẹ́ kẹ́ ẹ dá sọ̀rọ̀ yìí. Èyí tí mo fẹ́ kẹ́ ẹ dá sí ń bẹ̀ ni pé akẹ́kọ̀ọ́ fásitì ìlú Ilé-Ifẹ̀ òun lẹ́ńtà ń sọ yìí, ó sùn sí ilé ìtura Hilton Hotel tó jẹ́ ti bàbá Dr. Abdulrahman Adédoyin tó ń sọ yẹn. Ó kú síbẹ̀, àwọn náà pa ní o, ó kú fúnra ẹ̀ ní o, but ní tí gbogbo èèyàn sọ àtàwọn tó expose ọ̀rọ̀ yẹn ni pé wọ́n náà rà pẹ̀rẹ́ pé inú hotel yẹn náà ti pa. Àwọn òṣìṣẹ́ máa yẹn ló dẹ̀ jẹ́wọ́ pé àwọn bàbá yẹn ní ká gbogbo àwọn múlẹ̀, wọn gbọ́dọ̀ gbọ́n ta, but àṣírí túlé tàṣà. Now, gẹ́gẹ́ bí àwọn tó wá jẹ́ oníròyìn, gbogbo ìgbà làwọn ń report nǹkan tó ń jáde tó ń lọ nílé ẹjọ́, òun ló fa irú threatening tí ó ń wà yìí. Bàbá, kí lẹ lè sọ nípa ṣé tó ń gbé ọ̀rọ̀ yẹn jáde lórí program ẹ̀ la lè sọ pé ó jẹ̀bi ni, àbí kí lẹ lè sọ nípa threatening tó ń wá látọ̀dọ̀ àwọn tó jẹ́ boys fún bàbá yẹn?
Ṣe rí, ẹ ṣeun, Ọlọ́run ní dàlákà yín rú.
Àmín sà.
Òwe Yorùbá náà ni màá padà sí. Téèyàn ò bá ṣiṣẹ́ iṣẹ́ ìfura, àbí bàlẹ̀ Yorùbá ṣe ń wí, téèyàn ò ṣe nǹkan fura, Ṣé mo kéèyàn
kò ní wọn kí ìṣẹ́kù.
Ẹ téèyàn bí téèyàn sí Ọlọ́run wà ń bẹ̀ o, ṣé wọn kò sójú wa? Ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ náà la máa wò pé àwọn adájọ́ tí wọ́n dájọ́ náà, ọpọlọ wọn ò dàrú.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n parọ́ mọ́ èèyàn kan, ká pé wọ́n parọ́ mọ́ èèyàn kan pé ó ṣe nǹkan tó wá wà ní ilé ẹjọ́, kí àwọn èèyàn kan máa wá pè lórúkọ ń tọ̀hún.
Ká máa threaten àwọn oníròyìn.
Kí ló dé Wọ́n sọ fún oníròyìn pé kó jáwọ́?
jáwọ́ ń bẹ̀. Kí ló dé ìgbà wọn etí ó wà nílẹ̀.
Tó bá jẹ́ pé ọkàn wọn bá balẹ̀ lórí èèyàn wọn pé
Adájọ́ sì rè, kéèyàn tó ṣiṣẹ́ kó tó dé ipò adájọ́, orí onítọ̀hún pé dáadáa.
Adájọ́ ètí ẹ̀ gbàbọ̀dé, adájọ́ ìgbàbọ̀dé o.
Adájọ́ ìgbàbọ̀dé.
Bẹ́ẹ̀ ni, tí mo ti rí dáadáa ni, kì í ṣe adájọ́ ìgbàbọ̀dé. Bí adájọ́ bá dá, bí ọmọ adájọ́ bá ṣe tí ò dá, yóò ṣe ń tọ́ yẹ kó ṣe fún un. Láwọn adájọ́ bá ṣe nílùú Nàìjíríà dáa tóun káàkọ́ bàjẹ́ òun.
Ó bàjẹ́ tóun.
Bó ṣe tóun mo mọ ní o.
Adájọ́ ìgbàbọ̀dé.
Wọn ò ní gbowó lọ́wọ́ yín, wọn ò ní gbàbọ̀dé.
Lọ́ọ̀yà lè máa ṣe tiẹ̀ kó máa defend irọ́ o.
Lọ́ọ̀yà lè gba nǹkan owó Níwájú adájọ́, adájọ́ ò ní gbàbọ̀dé.
Àmọ́ tó bá déwájú adájọ́.
Kí ni wọ́n sì fi ń dájọ́? Kì í ṣe pé wọ́n ṣàdédé ń da ní tí wọ́n máa fi tí ẹjọ́ máa fi pẹ́. Àwọn náà máa ṣiṣẹ́ lórí rẹ̀ ni pé òkè nígbà tí Lọ́jọ́ báyìí èyí rí báyìí, lọ́jọ́ báyìí èyí rí báyìí.
Kíní yẹn rí báyìí.
Kódà adájọ́ lè wà nílé kó máa dọ́gbọ́n fọ̀rọ̀ lọ́yàwó rẹ̀. Ìyá kínní, ǹjẹ́ wọ́n rí kínní kan pé ah dáàdì, bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ yẹn, dájúdájú yóò bẹ̀ náà ni ó ti ródòdó ọ̀rọ̀.
A note ó tún lè pe first born ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nígbà tí èèyàn ò ṣiṣẹ́ bí, kí lẹ̀ ń pe oníwèé ìròyìn fún? Tó bá yẹ pé lóòótọ́ lẹni ò ṣe, mi ò mọ o, ń ló ṣe o.
Tọ́lá wò sí mẹ́.
Ṣùgbọ́n bá yẹ pé lóòótọ́ lóòótọ́ Tó bá dá lójú, olótìtọ́ kì í kú sípò kà.
Bá pé ó dá yín lójú. Ilé ẹjọ́ máa dájọ́, ẹ fi ilé ẹjọ́ lẹ̀ kó dájọ́.
Bàbá, tó bá jẹ́ pé kò mọ nǹkan kan pa rẹ̀, yóò bọ̀.
Ìyẹn mo rí pé ẹ ti bracket ẹ̀, tó bá jẹ́ pé kò mọ nǹkan kan pa ẹ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ pé kò mọ nǹkan kan nípa rẹ̀, yóò bọ̀.
Bàbá, tó bá mọ nǹkan kan pa ẹ̀ ńkọ́?
Tó bá mọ nǹkan kan pé kó àwọn àtọ́lọ́hún ẹjọ́ Ọlọ́run ni máa ń ṣerú rẹ̀.
Àti ilé ẹjọ́.
Ẹni tó bá ti pààyàn, ẹ̀tọ́ tó bá yẹ kọ́lọ́hún ṣe fún kó ṣe fún ẹni tó bá ti wá bí ṣe ń gbọ́ ìbá mi.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nítorí pé kò sójú wa, ṣùgbọ́n bọ́rọ̀ ṣe rí un ní làákàyè tèmi.
Àtọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ̀ ti gbé jáde nílé ẹjọ́.
Ẹ má tẹ̀já sọ kankan ọwọ́ ilé tí ilé tá a gbọ́ yìí.
Ilé lásán.
Ìwọ Oríyọmí tó jẹ́ kínní, ò lọ bèrè lọ́wọ́ àwọn tó ju ẹ lọ nítorí kínní.
Torí kí ni tẹ́ ẹ̀ fi gba ilé ẹjọ́ láyè kò ṣiṣẹ́ ẹ̀?
Ńgbà tẹ́ ní ẹni yóò mọ kankan, kí ló dé tẹ́ ń pa àwọn èèyàn fún? Sọ yẹ kẹ́ ẹ mọ bẹ̀yàwó ẹnìkan ni.
Kò yẹ kẹ́ ẹ fowó bẹ́ẹ̀ nìkan kan.
wọ́n bẹ̀yàwó Timothy gan.
Àbí ẹdún náà, kí la fẹ́ fowó bẹ̀ fún?
Ńgbà tá a ṣe nǹkan yìí, ẹni tí yóò bá ṣe nǹkan fura sí yóò fura ni. So ti yẹ yín báyìí nísìn, so ìjẹ́ mi rí nínú ọ̀rọ̀ yẹn nìyẹn.
Lẹ fi sọ pé pẹ̀lú ohun tẹ́ ẹ gbọ́ yìí.
Ọwọ́ ohun yìí lásán, ẹ̀yin náà ẹ̀rọ ẹja gbèsè láàká yìí. Èmi àti ẹ̀yìn kọ́kọ́ jọ lọ́rọ̀ ní kóòtù, ẹ̀ wá ń pè mí, kí lẹ̀ ń pè fún?
Ẹ ti ẹja pàdé ilé ẹjọ́, ẹ sì ti pàdé ńbẹ̀, ọ̀rọ̀ sì ti wà ní ẹjọ́.
Tí ọwọ́ tí ẹni yìí play tó bá béèrè wájú adájọ́, wọn lè ránkùnrin lẹ́wọ̀n bó bá fẹ́ jáde tẹ́lẹ̀. Ó dà tó wá.
Wọ́n wá bí léèrè pé ta lẹni tó pè lórúkọ ẹ̀ yìí?
Èèyàn rẹ̀ èèyàn rẹ̀ Sáni ẹni tó pè òun olórí ibú ni, nítorí pé ó tún báyé bàbá ń jẹ́ ni.
Ó tún kó bá ẹni tó
Ó tún kó bà ní, àbí kí lẹ́rù pé mo sọ? Ó tún kó bà ní. Ṣé n tó ṣe ó gbàlẹ̀? Ṣé n lẹ́jọ́ ìyẹn ni kò papọ̀ mọ́ra wọn. Ẹ jáwọ́ bẹ́ẹ̀ o, tó bá jáwọ́ bẹ́ẹ̀ tójú ẹ̀ máa rí, nítorí jáwọ́ bí kíni.
Kí là ń fà tẹ́ fi ilé ẹjọ́ lẹ̀?
Lóòótọ́ náà, tabaníkà wò náà, ta ni ó ní irú ọmọ tó tóru géńdéhùn?
Masters ló ṣe lọ́wọ́.
Gbogbo wa La jí ọmọ ṣebí là ń ṣe, bí là ń ṣe káàkiri.
Ó sì níyà àti bàbá láyé.
Bàbá ẹ tiẹ̀ kó ẹ wo kéèyàn wá bí ọmọ kó tóru yẹn, kò sí kẹ́nìkan wá gbé kó du lọ́rùn kó wọ́n pa. Nǹkan ńlá ni. Tó bá gbé bẹ́ẹ̀ ní lóòótọ́, yàtọ̀ sí pé ẹjọ́ ti adájọ́, Ọlọ́run tó ń jẹ òǹdọ̀hún yà lọ́tọ̀.
Yàtọ̀ sí ẹjọ́ ti adájọ́ tí ẹ máa dá lé ayé ń bí.
Ọlọ́run máa foríjì yẹn o, ṣùgbọ́n kí gbàgbé ẹ̀san. Tó bá pa gbogbo ìlú yìí, tó bá gbé lọ́run pé dáríjì mi, yóò dáríjì o, ṣùgbọ́n ẹ̀san yẹn ó ké bí òkè lórí rẹ, yóò ké lórí ọmọ rẹ.
Ah, torí ọmọ ló tiẹ̀ máa ń le jù.
So gbogbo ẹni tó bá ti ń pààyàn tí ń bọ́, àwọn míì náà tún wà bẹ́ẹ̀ náà táṣìírí wọn ò tú, ṣùgbọ́n tó bá padà yá náà, àṣírí wọn náà ó tú. Ẹ̀jẹ̀ yẹn lágbára.
Ó lágbára.
Ẹ̀jẹ̀ yẹn lágbára. Ntẹ̀mí rí bẹ́ẹ̀ ni wípé tó bá jẹ́ pé bàbá tí wọ́n ti mọ́lé, tí yóò bá mọ nǹkan kan pa rẹ̀, ó kó wọn àtẹlẹ́dà rẹ̀. Tó bá sì tún mọ nǹkan kan pa rẹ̀ náà, ó tún kó wọn àtẹlẹ́dà rẹ̀ náà.
Ẹlẹ́dàá rẹ̀ náà láti máa tó fi sí.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n rẹ́ni tó lè bá sọ̀rọ̀, bóyá pé àwọn kan lọ́wọ́ mi kan kó pè wọ́n pé à ẹ má bà tòun jẹ́, torí wọ́n ń ba tiẹ̀ jẹ́ ni.
Torí tiẹ̀ náà lẹ́tún bàjẹ́.
Wọ́n ń ba jẹ́ ni o, wọ́n tún ṣe o. Àwọn tí wọ́n ń pè èèyàn, wọ́n ń bà jẹ́ ni o, nítorí gbogbo tí ẹni ń play náà, evidence náà ni. Tó bá gbó àwa tá a ṣe adájọ́ ìgan náà sìn, tó bá gbérú ẹ̀ síwájú wa sáà ní pé wọn ẹnìyẹn ló pààyàn lóòótọ́.
Ah, àbí kí ló tẹ fi ń threaten ẹ tó ń gbé nǹkan jáde lórí ìròyìn?
Àbí?
N dá sọ náà ni pé dájúdájú ẹni tẹ́ sọ yìí náà ló pààyàn. Bí ò bá rí bẹ́ẹ̀, kí láti máa pè yàn pé ẹ mórí kó ń bẹ́ o, ẹ mọ́rùn kó ń bẹ́ o.
Tó ẹ̀yin yẹn wa, a jẹ́ pé wọ́n ní ẹjọ́ làkọ́ká tó kọjá.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tó sì wà nílẹ̀ yìí náà, gbogbo wa la ti ń fojú rí bí ẹjọ́ yẹn ṣe ń lọ. Ṣe é sì mọ̀ pé ìyáàfin Adépèlé Òjó tí wọ́n jẹ́ adájọ́ tó wà ní ẹnu ẹjọ́ yìí, mo máa ń sọ kinní kan fún yín pé kéèyàn tó ṣiṣẹ́ débi pé ó jẹ́ adájọ́ nípínlẹ̀ Ọ̀ṣun kì í ṣiṣẹ́ kékeré. A sì mọ̀ pé adájọ́ rèé, ìdájọ́ òdodo ni yóò ti bẹ̀ jáde.
Dandan ni.
Ẹ jẹ́ àfojú ọ̀nà gbà ẹ̀ka tó máa retí kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ jẹ́ àdàdúrà bàbá ẹ dágbére fáwọn èèyàn.
Ẹ mo kí gbogbo yín, mo ó tó ti gbà mí náà o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àdúrà yín ó gbà o.
Àmín.
Ẹ àìsàn ò ní fi lé yín, kò ní fi ṣe bùgbé o.
Àmín o.
Ara ò ní ní yín o.
Àmín o.
Ẹ ara ní ní gúgúrú tí fi ta, ara ò ní ní tọmọtọmọ o.
Àmín.
Èmi lẹ rí lónìí, ẹ láìpẹ́ láìjìnà ẹ tún rí mi, á tún pàdé. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Tó ẹ̀yin yẹn wa, ẹ ṣé gan ni. Quadri Hamzat olóko mi, á tún pàdé. Ẹ ṣé, ó dàbọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.